Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Committee tó máa ń ṣe party, wọ́n á ní àwọn tó máa ṣe party. Nígbà tó bá organize committee, nínú àwọn committee yẹn, ẹni tó fẹ́ ṣe party ti wù ú pé ẹni ni mo fẹ́ gbóúnjẹ mi fún o, ṣùgbọ́n torí pé ó ti yan ìgbìmọ̀, ó ti yan committee, committee yẹn lè change pé kó má gbóúnjẹ yẹn fún ẹ. Committee lè change pé kó má patronize ẹ. Wàá sọ fún Ọlọ́run nínú oṣù kẹrin ọdún yìí, àní ẹni tó máa ṣàánú mi gangan, olóore mi nínú oṣù yìí, kọ́kọ́rọ́ yẹn gangan, Olúwa jẹ́ kó fi lé mi fúnra mi lọ́wọ́, jẹ́ kẹ́ni yẹn wá mi rí, olóore mi jẹ́ ó wá mi rí. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, nínú oṣù kẹrin ọdún yìí, àní kọ́kọ́rọ́ ìgbéga, ẹni tó máa ṣàánú fún mi, ẹni tó máa ràn mí lọ́wọ́, ẹni tó máa gbé mi lórí sókè, Olúwa rán sí mi, Olúwa rán sí mi, Olúwa rán sí mi, Olúwa rán sí mi, Olúwa rán sí mi. Jọ̀ọ́ wá mi rí fúnra rẹ̀, jọ̀ọ́ wá mi rí fúnra rẹ̀. Ẹni tó máa ràn ọmọ mi lọ́wọ́, Olúwa jọ̀ọ́ wá wọn rí. Ẹni tó máa ràn ọkọ mi lọ́wọ́, Olúwa jọ̀ọ́ wá rí. Ẹni tó máa ràn àwọn àbúrò mi lọ́wọ́, Olúwa jọ̀ọ́ wá wọn rí. Ẹni máa ràn ìyá mi lọ́wọ́, Olúwa jọ̀ọ́ ràn wá rí. Ẹni tó máa ràn àwọn òṣìṣẹ́ yìí lọ́wọ́, Olúwa jọ̀ọ́ wá wọn rí ní orúkọ Jésù. Ẹni tó máa gbéṣẹ́ mi sókè, Olúwa jọ̀ọ́ wá mi rí. Jésù Olúwa wa. Nígbà tí Ọlọ́run bá ní kọ́kọ́rọ́ ìgbéga, tó ní kọ́kọ́rọ́ àṣeyọrí, tó ní kọ́kọ́rọ́ oríire, oríṣiríṣi kọ́kọ́rọ́ ló wà lọ́wọ́ Olúwa. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Àwọn kan wọ́n ní kọ́kọ́rọ́ ìkà, kọ́kọ́rọ́ ìkà yẹn, àwọn kọ́kọ́rọ́ ìbànújẹ́ táwọn èèyàn máa ń wọ́n á ṣí ìbànújẹ́ lẹ̀ fún yàn nínú oṣù tuntun. Àwọn míì wọ́n á máa ṣọ́ ẹ, wọ́n kàn fẹ́ kó ké. They want you to cry, they want you to mourn, they want people to say, "Ah, ìròyìn ibi làwọn èèyàn fẹ́ gbọ́." If you don't know, ó yá kó tètè mọ̀. Ìròyìn ibi làwọn èèyàn fẹ́ gbọ́. Àwọn èèyàn fẹ́ wọ́n fẹ́ gbọ́ ìròyìn ayọ̀ nípa ẹ. If you like it or you don't like it, fúnra rẹ̀ ló máa sọ fún Ọlọ́run pé, Olúwa o, kọ́kọ́rọ́ ìbànújẹ́ tí Sátánì ti sílẹ̀ nínú oṣù kẹrin ọdún yìí, kọ́kọ́rọ́ ẹkún, kọ́kọ́rọ́ ìbànújẹ́, kọ́kọ́rọ́ téèyàn máa máa sá korobá korobá, wàá máa sá kiri lójú kan náà, kọ́kọ́rọ́ tó máa ń gba omi ẹkún nínú ilé ẹni, Olúwa o, Olúwa bá mi tilẹ̀kùn yẹn pa. Ilẹ̀kùn yẹn ò gbọ́dọ̀ ṣí. Wàá sọ fún Ọlọ́run, ilẹ̀kùn ìbànújẹ́, kọ́kọ́rọ́ ìbànújẹ́ tí Sátánì fẹ́ fi ta mí lọ́rẹ nínú oṣù kẹrin ọdún, Olúwa má jẹ́ bá wọn gbà. Ilẹ̀kùn ìbànújẹ́, Olúwa má jẹ́ ó ṣí fún mi nínú ọdún yìí, má jẹ́ ń sọkún. Yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa má jẹ́ ń bá wọn sọkún nínú oṣù yìí sẹ́. Kọ́kọ́rọ́ ìbànújẹ́ èyí tí Sátánì ti ṣílẹ̀kùn ẹ̀ sílẹ̀, Olúwa má jẹ́ ń bá wọn gbà á, má jẹ́ ń bá wọn wọ bẹ̀, má jẹ́ kọ́ ọmọ mi ó wọ bẹ̀, má jẹ́ kọ́kọ́ mi ó wọ bẹ̀. Olúwa ṣàánú fún mi, má jẹ́ ń bá wọn wọ bẹ̀ tọmọtọkọ ní orúkọ Jésù. Olúwa má jẹ́ ń wọ bẹ̀, Olúwa má jẹ́ ń wọ bẹ̀. Ilẹ̀kùn ìbànújẹ́ má jẹ́ ó ṣí fún mi, kọ́kọ́rọ́ ìbànújẹ́ má jẹ́ ó ṣí ní orúkọ Jésù. Olúwa ti pa, Olúwa ti pa nínú oṣù kẹrin ọdún yìí, má jẹ́ ń bá wọn sunkún. Jésù Olúwa wa. Jésù Olúwa wa.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Orin kan tó ní ó dáná sórí omi. Ṣé ẹ mórí yẹn? Ẹ̀yin ọmọ CAC, ẹ mórí yẹn o. Ó dáná sórí omi. Ẹ bá mi dá wọn lóhùn ẹ. Táwọn màmá yẹn wọ̀n lè ní ẹni sùúrù, ẹ jọ̀ọ́. Ẹ̀yin náà ẹ gbàdúrà. Kí lẹ fẹ́ rà tó le tó báyìí? Ẹ gbàdúrà. Iná ò gbọ́dọ̀ kú o, omi ò tún gbọ́dọ̀ gbẹ. Ó dáná sórí. Ẹ gbàdúrà, àdúrà ní kókó. Ṣó yé yín màmá? Ẹ sọ forúkọ, ẹ sọ fún Ọlọ́run. Ṣe bẹ́ẹ̀ ti bímọ, àdúrà ọmọ là ń gbà. Ẹ gbàdúrà fún ọmọ yín. Gbogbo eléyìí tá a fẹ́ rà yìí, pàǹtí ní àwọn ọmọ yẹn gangan, a gbọ́dọ̀ fojú sunkún wọn, òun ní kókó. Ẹ sọ fún Ọlọ́run pé, Olúwa, inú ayé ò gbọ́dọ̀ jó mi nínú oṣù kẹrin ọdún yìí lórí àwọn ọmọ tèmi ni o. Tó bá wùn ẹ́ kó sọ, àwọn ọmọ tèmi bí àtàwọn ọmọ tí mo gbà tọ́, gbogbo àwọn òṣìṣẹ́ mi, ẹkú kankan ò ní sọ ń bí. Sí nǹkan kan ṣẹlẹ̀ ń bí báyìí ní ọjọ́ wo ni kíní yẹn ṣẹlẹ̀?
Ìjọ wo ni kíní ìjọ ó ti di ká tó lọ lùdé?
Bẹ́ẹ̀ni, last week.
Last week, nígbà tí àwọn ọmọ yẹn tí wọ́n ń sọ fún mi, mo kàn rẹ́rìn-ín. Ẹni ọláwọ̀ sẹ́ni, mọ́mì, kíní yẹn ò ṣe ordinary. Mo ní kò lè jẹ́ ordinary, kò lè jẹ́ ordinary, torí àwọn ọmọ yẹn ò irú ẹ̀ rí, wọn ò rírú ẹ̀ rí. Sátánì nágbára ni, kò ní gbàlà. Tó bá wùn ẹ́ kó jókòó, kó jẹ́ kí Sátánì ṣayé ẹ̀ yamayama. People will sit down, they will tell you, wọ́n á náà wọ́n dúró, àwọn máa bá tiẹ̀ jẹ́. Orí social media ni mo ti rírú ẹ̀ rí, mi ò rí rí. Ẹ mọ̀ kí ẹ stabilizer ni, kí stabilizer dẹ̀ gba iná, stabilizer gbaná.
Wonderful.
Kò ń ṣe iná kékeré o, kò ń ṣe iná kékeré o. Olúwa, inú ayé tí ọ̀tá dálẹ̀ fún mi pé kó jó fún mi, inú ayé tí ọ̀tá ti dálẹ̀, Olúwa bá mi agbára back to sender. Iná gbogbo ẹnikẹ́ni tó bá ti dáná ibi, ibi gbọ́dọ̀ lọ bá ni. Olúwa o, inú ayé tí ọ̀tá dálẹ̀ fún mi, Olúwa fúnra ara wọn, Olúwa jẹ́ ó jó wọn.
Àmín.
Olúwa jẹ́ ó jó wọn.
Àmín Jésù.
Iná ayé má jẹ́ ń tàn ẹ́. Mo rí story kan, kò ń ṣe story náà, nǹkan tí mo rí nígbà tí mo wà ń fọ̀, granny mi gangan ni. A lọ kí ọ̀rẹ́ wọn, a lọ kí ọ̀rẹ́ wọn. Ọ̀rẹ́ wọn yẹn, kí ló ṣe? Wọ́n ní iná jó, iná jó wardrobe ẹ̀. Ìgbà tí mo dé, mo rò pé bóyá kákàn débẹ̀ ká rí iná, iná jó lé nǹkan tá a fẹ́ rò ní. Nígbà tá a rí adẹ̀rí gbogbo ní wardrobe ìyá yẹn, ó dẹ̀ dúdú, iná ò jó ara wardrobe o. Mo ní à níbo ni, báwo náà ṣe ṣe, ṣé wọ́n da òjú síbi? Ìyá àbá mi ní kò lè yé mi, kò dẹ̀ yé mi lóòótọ́ lọ́dún náà. Later tí mo ṣe ń dàgbà, tí máa ń béèrè kíní yẹn, mo ṣẹ̀ wá mọ̀ pé tòótọ́ kí wardrobe èèyàn dẹ̀ jóná, ó dúdú ni gbogbo ẹ̀, àtàṣọ white, gbogbo ẹ̀ dúdú lọ, iná ò dẹ̀ jáde. Inú ayé náà ń pè bẹ́ẹ̀. Wá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ibikíbi inú ayé, iná tí Sàtáànì dálẹ̀ pé kó jó mi nínú oṣù kẹrin ọdún yìí, ẹni tó dáná fún gangan àti ẹni tó bá wọn ṣe àti ẹni tó dá iná gangan, Olúwa jẹ́ kí fúnra wọn jẹ́ kó sínú ẹ̀.
Àmín Jésù.
Olúwa jẹ́ kó sínú ẹ̀. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ ní mímọ́ o, Olúwa, inú ayé tí ọ̀tá dálẹ̀ fún mi kó jó mi ní orúkọ Jésù, Olúwa jẹ́ kí iná ayé wọn jẹ́ ó jó wọn. Olúwa jẹ́ ó jó wọn, jẹ́ ó kó sínú ẹ̀ fúnra rẹ̀. Iná yẹn, back to sender. Olúwa dá padà fún wọn, Olúwa dá padà fún wọn, Olúwa dá padà fún wọn, Olúwa dá padà fún wọn nínú oṣù kẹrin. Gbogbo ẹnikẹ́ni èyí tó fẹ́ fi iná ayé jó mi ní orúkọ Jésù, Olúwa dá padà, Olúwa dá lé wọn lórí, Olúwa dá padà, Olúwa dá lé wọn. Jésù Olúwa wa. Jésù Olúwa wa.
Àmín.
Tí o ò bá mọ̀, agbára kan ju agbára lọ.
Oh yes.
Agbára ja, ta ló lè bá ń lágbo yìí? Agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára Ọlọ́run ju tèṣù lọ. Agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára Ọlọ́run ju tèṣù lọ. Agbára bí o gbọ́n bí o súnmọ́ bí. Agbára jagbára lọ, agbára Ọlọ́run ju tèṣù lọ.
Agbára jagbára lọ.
Agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára Ọlọ́run ju tèṣù lọ. Agbára Wá porúkọ Jésù sí.
Jagbára lọ.
Tó o bá rò pé nǹkan kan wà lórí social media, eré ni, tẹ́ńtẹ́ náà ń ṣe ń bẹ̀, ibẹ̀ ni kò jókòó sí. Wá sọ fún Ọlọ́run, wá sọ pé Olúwa o, gbogbo kòtò tí ọ̀tá gbẹ́lẹ̀ fún mi tọmọtọmọ nínú oṣù kẹrin ọdún yìí, gbogbo kòtò. Ẹlòmíì wọ́n á kàn pé ẹ wo woman tó ń ké, tọmọ ẹ̀ ń ṣe fún tọmọ ẹ̀ boxer, ẹ̀ṣẹ́ ló ń jà, àwọn náà fẹ́, ó ti pè yẹ́ ẹ̀, ó gba ẹ̀ṣẹ́, ó ja ẹ̀ṣẹ́. Ẹni tó ń gbá lẹ́ṣẹ̀ òkú, òun ló kú, òun ló gbàyàn lẹ́ṣẹ̀, òun ló kú. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. If you don't know, abiyamọ tó o bá rẹ́rìn tó kàn ń ṣeré, tó rò péré kéré kankan ń ṣeré, nǹkan ṣẹlẹ̀. Tó o bá mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀. Wá sọ fún Ọlọ́run pé Olúwa o, nínú oṣù kẹrin ọdún yìí lèmi sọ, Gbogbo kòtò ìbànújẹ́ tí ọ̀tá gbẹ́lẹ̀ tó fẹ́ kí n sunkún lórí àwọn ọmọ mi àtàwọn tí mo gbà tọ́, lórí gbogbo àwọn ọmọ àbúrò mi, lórí àwọn ẹbí mi, lórí ìyá mi, lórí gbogbo àwọn tó súnmọ́ mi pátá, lórí òṣìṣẹ́ mi, gbogbo kòtò ibi tí wọ́n gbẹ́ sílẹ̀, Olúwa jẹ́ ó kó sí. Olúwa jẹ́ ó kó sí. Olúwa jẹ́ ó kó sí. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, gbogbo kòtò ibi tí ọ̀tá gbẹ́lẹ̀, Olúwa jẹ́ ó kó sí. Gbogbo kòtò wọn, Olúwa jẹ́ ó kó sí. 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 Gbogbo ẹnikẹ́ni èyí tó bá gbẹ́ kòtò ibi fún mi, Olúwa jẹ́ ó forí ara wọn gbé, jẹ́ ó forí ara wọn gbé. Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa. Olúwa, gbogbo àwọn ọmọ tó wà ní àwòrán yìí, àwa tá a wà ní àwòrán yìí, àwòrán tí mo tẹ́ sílẹ̀ síwájú ìwọ Ọlọ́run yìí, gbogbo àwa tá a wà ń bẹ̀ pátápátá, gbogbo ẹnikẹ́ni èyí tó bá fo ikú rò wá, gbogbo ibikíbi tí wọ́n ti ń fi àwòrán wa ṣiṣẹ́ ibi, gbogbo ẹnikẹ́ni tó ń kọ rest in peace lé wa lórí, gbogbo ẹni tó ń sọ̀rọ̀ ibi lé wa lórí, gbogbo ẹni tó ń fi wá ré, àwọn tá ò mọ̀ tí wọ́n ń fi wá ré, àwọn tá ò ṣẹ̀ tí wọ́n ń ṣẹ́ ìpè fún wa, àwọn tá ò mọ̀ràn wọn rí tí wọ́n ní bo nìran mi fẹ́ gbégbà, Olúwa o, bó tilẹ̀ wù kí wọ́n ní agbára tó, tó bá wù ẹ́ ṣeré ṣe tẹ́ntẹ́, bó tilẹ̀ wù kí wọ́n ní agbára tó, ẹ̀mí mímọ́ o, ó yá, fi wọ́n sọ̀kò dànù. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, gbogbo àwa tá a wà ní àwòrán yìí, àdùn níwájú rẹ, gbogbo ẹnikẹ́ni ibikíbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ibi lé wa lórí, ibi tí wọ́n ti ń kọ rest in peace, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ibi lé wa lórí, ní orúkọ Jésù Olùgbàlà, ẹ̀mí mọ́, fi wọ́n sọ̀kò dànù. Olúwa, fi wọ́n sọ̀kò dànù. Gbogbo ẹnikẹ́ni èyí tó bá ní kí ẹ̀yin ọmọ yìí ó kú, Olúwa, jẹ́ kó kú kú òjijì. Olúwa, jẹ́ ó gba ikú yìí kú. Gbogbo ẹnikẹ́ni, obìnrin ló ní ká ẹ kú ni, Olúwa, jẹ́ kí ọmọ ẹ̀ kú dànù. Ọkùnrin ló ní ẹ kú ni, Olúwa, jẹ́ kí ọmọ ẹ̀ kú dànù ní orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni èyí tó bá ti ro ikú rò yìí o, Olúwa o, ó yá, irú ẹni bẹ́ẹ̀, jẹ́ kó dòkú lójijì, jẹ́ ó dòkú lójijì, jẹ́ ó dòkú lójijì, jẹ́ ó dòkú lójijì. Gbogbo ẹnikẹ́ni èyí tí mi ò robi sọ́mọ ẹ̀ tó ń robi sí àwọn ọmọ tèmi, ní orúkọ Jésù, ní ọ̀sán gángan yìí o, ó yẹ ẹgbẹ́ kú òjijì, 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 ó yẹ ẹgbẹ́ ìdààmú, ó yẹ ẹgbẹ́ ìdààmú, ó yẹ ẹgbẹ́. Jésù Olúwa wa. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí lórúkọ Jésù, ẹ forí gbárí o. Orúkọ tí mo ní ni mo pè. Èmi ò ní agbára kankan, ìwọ Ọlọ́run nìkan ṣo ni mo ní agbára ni mo mọ̀. Jésù, ìwọ gan mọ̀ pé ìwọ nìkan ni mo mọ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹnikẹ́ni ní ibikíbi èyí tó ń wo àwòrán mi, tó ń wo àwòrán àwọn ọmọ mi, tó ń wo àwòrán àwọn ọmọ ọmọ mi, tó ń wo àwọn àwòrán àwọn òṣìṣẹ́ mi, tó ń wo àwòrán àwọn ọmọ tí mo gbà tọ́, tó ní òun fẹ́ fikú dá wọn lọ́lá, tó ní ikú gangan òun ló tọ́ sí wọn, irú àwọn ẹni bẹ́ẹ̀, mo bẹ̀bẹ̀, Ọlọ́run wákàtí ọ̀sán gangan, lórí gbogbo àwọn ọmọ yìí, gbogbo ẹnikẹ́ni tó bá rokú sí wọn, Olúwa o, jẹ́ kọ́mọ ẹ̀ ó dòkú lójijì. Àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, gbogbo ẹnikẹ́ni èyí tó bá ro kúrò mi, tó ro kúrò ọkọ mi, tó ro kúrò àwọn ọmọ mi, tó ro kúrò àwọn ọmọ mi, ní orúkọ Jésù, Olúwa, jẹ́ kọ́mọ ẹ̀ ó dòkú, jẹ́ kọ́mọ ẹ̀ ó dòkú. Olúwa, jẹ́ kọ́mọ ẹ̀ ó dòkú. Olúwa, jẹ́ kọ́mọ ẹ̀ ó dòkú. Gbogbo ohun tó ń dùn nínú, Olúwa, jẹ́ kó pa lẹ́kún. Olúwa, jẹ́ kó pa lẹ́kún. Olúwa, jẹ́ kó pa lẹ́kún. Ọlọ́run, ìwọ nìkan ni mo mọ̀. Jésù, ìwọ nìkan ni mo mọ̀. Mi ò mọ Ọlọ́run kankan, ìwọ ni mo mọ̀. Mi ò ní bàbá kan níbi kankan, mi ò ní ìyá. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹnikẹ́ni Èyí tó ní kí n fojú sunkún ẹ̀yin ọmọ tẹ́ wà ní àwòrán yìí, ní orúkọ Jésù, Olúwa o, jẹ́ kó fojú sunkún ọmọ tiẹ̀, jẹ́ kó fojú sunkún ọmọ. Olúwa ò gbọ́dọ̀ spíà ẹ̀, jẹ́ kó fojú sunkún ọmọ. Gbogbo ohunkóhun tí ó lè ṣe, tí wọ́n lè ṣe yíká àwọn ọmọ wọn, tó ní nígbà tí wọ́n bá ti gbé àwọn ọmọ wọn, wọ́n á lọ gbé àwọn ọmọ wọn, wọ́n á ti gbé ọmọ wọn, wọ́n á ní nǹkan kò lè ṣe àwọn ọmọ wọn. Wọ́n á ti fi ẹ̀mí ọmọ míì, wọ́n á ti fi rọ́pò ọmọ tiwọn. Gbogbo agbára tí wọ́n lè ní lórí ọmọ, gbogbo ẹni tó ní kí n sunkún lórí ọmọ, Olúwa o, Ọlọ́run wákàtí ọ̀sán gangan yìí, Olúwa jẹ́ ó fojú sunkún ọmọ. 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 Ẹ̀mí máa jẹ́ ó fojú sunkún ọmọ. Jésù jẹ́ ó fojú sunkún ọmọ. Gbogbo ẹni tó lé mi ọba lé Elizabeth tó ní kí n fojú sunkún ọmọ, gbogbo àwọn tó fẹ́ kí n fi irun dúdú ṣopó, Olúwa o, ní ọ̀sán gangan yìí, Olúwa dà lé wọn lórí. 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 Tó bá wù ẹ́, máa wò péré social media, ọba ńlá náà ṣáà ń ṣe tẹ́ńtẹ́, ọba ńlá náà ń porúkọ Jésù, ọba ńlá náà ń gbàdúrà. Ibẹ̀ ni kò jókòó sí. Wo fún àjà tiẹ̀ bí abiamọ. Tó o bá jẹ́ abiamọ, àwọn ọmọ tó o bí ò gbọdọ̀ jábọ́ lẹ́yìn ẹ̀. Kò ti gbà tó bá tiẹ̀ dìgbà tó bá ti darúgbó, àbí àwọn ti dàgbà, wọ́n ti wà nílé ọkàn, wọ́n ti fẹ́ yàwó, ibẹ̀ ni kò jókòó sí. Ọ̀tá fẹ́ ká eléyín ọ̀kan kọ́ máa sọ ọmọ ẹ̀yẹn, àkọ́bí ẹ̀yẹn ti kú, àkíní kan ló kú, àyẹn náà, àyí tó tún bí lẹ́yìn yẹn kan náà tún kú lẹ́yìn yẹn. Sórí tó fẹ́ máa sọ nìyẹn. Jókòó síbẹ̀, kó o má takú ti Jésù, kó o fún ọ̀já ẹ̀ báyìí pé Olúwa, gbogbo àwọn ọmọ tó mú ọyàn láyà mi, àti tí mo gbé jáde tó fi ọ̀bẹ gbé, àti tí mo bí nọ́mà, àtàwọn èyí tí mo gbà tọ́, lórúkọ Jésù, àwọn ọmọ yìí ò gbọdọ̀ kú lójú mi. Gbogbo ẹnikẹ́ni tó ní kí ọmọ mi ó kú, Olúwa o, àwọn ọmọ tiẹ̀ gangan, Olúwa, àwọn ọmọ tiẹ̀ ní kó kú. Gbogbo ẹni tó ní kí n fojú sunkún ọmọ, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ fojú sunkún ọmọ, torí irú ẹni yẹn ó ń wò mí. Kéèyàn worú mi báyìí kó ní kí n kọ́ta mi fojú sunkún ọmọ, kéèyàn worú mi kó ní kí n níbi tí mo gbé sin Jésù dé, níbi tí mo gbé sin Jésù dé, níbi tí mo gbé dá ìdá mẹ́wàá dé, níbi tí mo gbé ṣe ọrẹ dé. Ṣó yẹ kí ẹni tó ń gbàdúrà, ṣó yẹ kí ìyà jẹ aládùúrà? Ah, máma dojú àdúrà tì mí o, má ṣe dojú àdúrà tì mí. Ìwọ ló ní màmá jáwé, ìwọ ló ní màmá wégbò, má ṣe dojú àdúrà. Ayé agbára la wà yìí, tí àwọn èèyàn ń lọ sínú ayé wọn lọ gba agbára. Àwọn kan á lọ gba agbára wọn náà ti dìyà kínní kan. Àwọn kan tiẹ̀ wọ́n ti lọ́sàn-án gangan, wọn á máa náwọn àjẹ́ àwọn gba agbára. They will be proud of what they are, agbára yẹn. Jésù, mi ò ní agbára kankan, ṣùgbọ́n ìwọ ní agbára mi. Tó bá jẹ́ pé gbogbo agbára láyé àti ní ọ̀run lóòótọ́, àtẹ́lẹsẹ̀ wọ Ọlọ́run ló gbé wá. Mo pè ẹ́ ní wákàtí yìí, gbogbo ẹnikẹ́ni tó lu àwòrán àwọn ọmọ mi fún ibi, Olúwa, jẹ́ kí ibi lọ kanlẹ̀kùn ilé ẹ̀. Ibi, jẹ́ kí ibi kanlẹ̀kùn ilé ẹ̀ ní orúkọ Ó yá, gba àdúrà yẹn ní wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan pé Olúwa o, gbogbo ẹnikẹ́ni tó ń lo àwòrán èmi àti àwọn ọmọ mi àti ọkọ mi fún ibi, Olúwa, jẹ́ kí ibi wọlé ẹ̀ lọ, rọ́pò àwòrán ìdílé tiẹ̀ fún ti ìdílé mi. Gbogbo ohunkóhun tí wọ́n bá ń lo orúkọ mi fún ibi, Olúwa, bá mi jẹ́ kí bá mi dá padà fún àwọn ọmọ ẹ̀. Má jẹ́ ntàn ẹ́ lórí social media yìí, nǹkan máa kán, nǹkan máa ṣẹlẹ̀. Tí ò bá ṣẹlẹ̀ kẹ́ go and you have to query the God I serve. Tí nǹkan ò bá ṣẹlẹ̀ lórí social media yìí, kẹ́ ẹ ní Ọlọ́run ní woman yóò sin Ọlọ́run lóòótọ́. Èmi máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ni mò ń sìn. You don't joke with the children of God. You don't joke with those who serve God in the righteous way. You don't joke with people That live their life in the righteous way. Ẹni tó bá ti dúró tolúwa ni kì yóò jogún òfo. Tó o bá mọ nǹkan tí Psalm 125 yẹn máa sọ, ó ní gbogbo àwọn tó ṣe kíni tí ó gbẹ́kẹ̀lé Olúwa, a ó dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí bí kò ṣe pé a dúró láéláé. That psalm, mi rò pé ọ̀sẹ̀ kan kọjá kí n má kà, kò tí ì ṣẹlẹ̀ rí. Wọ́n wá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ẹnikẹ́ni tó ń lo àwòrán èmi àti àwọn ọmọ mi fún ibi, Olúwa bá mi ṣe pàṣípààrọ̀ àwòrán yẹn. Gbogbo nǹkan tí wọ́n ń sọ ń pa ìdílé mi, Olúwa dálé ìdílé wọn lórí.
Àmín.
Jẹ́ kó sun ẹkún kíkorò nú ìdílé wọn. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo ẹnikẹ́ni tó ń lo àwòrán èmi àtàwọn ọmọ mi fún ibi, lórúkọ Jésù, Olúwa jẹ́ kí ẹkún kíkorò, Olúwa jẹ́ ó sọnù ilé wọn. Gbogbo àwọn tó ń lo àwòrán mi fún ibi, ní orúkọ Jésù, agbára back to sender, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ àwọn ọmọ mi, Olúwa gbé wọ̀ ọkọ mi ní orúkọ Jésù. Gbogbo ẹni tó ní ń kú, Olúwa jẹ́ ó fi kú ṣèfàjẹ́. Ẹni tó ní kọ́ ọmọ mi ó kú, Olúwa jẹ́ kọ́ ọmọ ẹ̀ ó fi kú ṣèfàjẹ́ lórúkọ Jésù Olùgbàlà. Olúwa jẹ́ kí ẹnikẹ́ni tó lo àwòrán mi fún ibi ní ibikíbi, Olúwa lọ sí ibẹ̀, ó yá, lọ dìgbò lù wọ́n, jẹ́ kó fi kú ṣèfàjẹ́. Olúwa jẹ́ fi kú ṣèfàjẹ́, jẹ́ fi kú ṣe. Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ ká ṣàmì yẹn dáadáa, nítorí pé Ọlọ́run gangan òun là ń ṣàmì fún. Àmì dẹ̀ ni ìdáhùn àdúrà. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọlọ́run tó pọ̀ nípa àti agbára gbé yín ga. This is another Wednesday. A tún ti wá síwájú yín bá a ṣe ń wá. Ẹni ká máa pè yín ní wákàtí kan, wákàtí àkọ́kọ́ láti sọ̀sán gangan láago 1, 1 hour náà ni ká máa fi ké pẹ̀yìn Ọlọ́run. Ẹni lórí àwọn ọmọ wa, lórí ìdílé wa, nítorí pé ọ̀tá dìde lórí ìdílé wa. Ah, bàbá, dúpẹ́ pé ẹ ṣọ́ wa láti January, February, March tó kọjá lọ, a tún wá rí oṣù April tẹ̀bítẹ̀bí, ẹnìkankan nù wa ò dòkú.
Thank you.
Jésù, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Aláàánú wa, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Olùfẹ́ wa, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
A máa dúpẹ́. Ẹ jẹ́ káyé wọ́n rí bí Sátánì ṣe fẹ́ orí. Ẹ jẹ́ kí iná ayé ó jó wa. Ẹ jẹ́ kó lé ara olè ní ó jà wá. Ẹ jẹ́ káwọn ọmọ wa ó da alárùkiri. Kàkà ká máa gbọ́ ròyìn ibi, ìròyìn ayọ̀ là ń gbọ́. Jésù Olùgbàlà, ẹ ṣeun, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Aláàánú wa, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, a dúpẹ́ fún àánú tẹ́ jẹ́ ká rí gbàṣẹ, torí àánú la rí gbà láti lè rí oṣù kẹrin ọdún. Ọlọ́run tí ò fi wá sílẹ̀ fún ìyà jẹ, ògo ní forúkọ yín.
Hallelujah.
A máa dúpẹ́ lórí orí kọ̀ọ̀kan wa. Ọlọ́run tí ò já di alárùkiri, tí ò já di alágbèékiri, Ọlọ́run tí ò já tọrọ jẹ, Ọlọ́run tí ò jẹ́ ká tọrọ mu, Ọlọ́run tí ò já tọrọ ná, Ọlọ́run tí ò já tọrọ lù, Ọlọ́run tí ò jẹ́ kí a bọ́ sọ́wọ́ àwọn kidnappers. Jésù Olùgbàlà, ẹ ṣeun, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Aláàánú wa, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run tí ò ṣayé wa yámayàmá, tí ò ṣayé àwọn ọmọ wa yámayàmá, tí ò jẹ́ káyé wọ́n dàrú, tí ò jẹ́ kọ́nà wọ́n dojúrú, tí ò jẹ́ kíṣẹ́ wọ́n dojúrú. Jésù Olùgbàlà, ẹ ṣeun, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Aláàánú wa, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Bàbá wa ń tọrọ, à ń bẹ̀bẹ̀ fún ohun tó ń jẹ́ ẹ̀ṣẹ̀ nínú ayé wa. Tá a bá rí ibi tá a ti ṣẹ̀yìn Ọlọ́run, èyí tí ò ní jẹ́ kádúrà wa yóò gòkè, ẹ̀jẹ̀ Jésù yẹ bá wa pa á rẹ́.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù yẹ bá wa pa á rẹ́.
Àmín.
Tá a bá rí ẹnikẹ́ni tó ṣẹ̀ nínú wa, èyí tí ò ní jẹ́ kádúrà wa ó gòkè, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó bá wa pa á rẹ́.
Àmín.
Ọlọ́run, a tọrọ abẹ̀bẹ̀ fún àánú láti òde ọ̀run wá, torí bí oṣù April ṣe wà yìí, àwọn tí wọ́n máa wà ní tá ẹ máa gbéga, àwọn tí ẹ máa ṣàánú fún, àwọn tí ẹ máa connect, àwọn tó máa rí tí wọ́n ṣe, orúkọ wọn ti wà ńlẹ̀ nínú register àwọn èèyàn rere tó máa rí àánú gbà nínú oṣù kẹrin. Orúkọ wa jẹ́ ó wà ń bẹ̀.
Àmín Jésù.
Orúkọ wa jẹ́ ó wà ń bẹ̀.
Àmín.
Orúkọ wa jẹ́ ó wà ń bẹ̀.
Àmín.
Nínú oṣù kẹrin ọdún yìí, Olúwa jẹ́ á ráàánú gbà.
Àmín.
Oṣù kẹrin ọdún yìí, ìdílé wa jẹ́ ó ráàánú gbà.
Àmín.
Congratulation ẹyọ kan tí gbogbo ayé máa bá ní yọ̀ lórúkọ Jésù, Olúwa jẹ́ ó jẹ́ tiwa.
Àmín Jésù.
Bàbá, tọrọ abẹ̀bẹ̀ nẹ fún àwọn ìkà ẹ̀dá, lórí àwọn ìkà ẹ̀dá ni àwọn tí agbára wa kò tó tiwọn, Àwa tó jẹ́ pé a wà níwájú yín, orúkọ yín làwa ń pè, Jésù la dìrọ̀ mọ́. Àwọn kan ti gba agbára ayé, àwọn kan wá lu ṣẹ́rẹ́ lórí ọmọ ọlọ́mọ. Bàbá, mo bẹ̀bẹ̀ ní gbogbo ẹnikẹ́ni tó lu ṣẹ́rẹ́ ibi lórí àwọn ọmọ mi, lórúkọ Jésù Olùgbàlà, Olúwa dá lórí ọmọ ẹ̀.
Àmín Jésù.
Gbogbo ẹnikẹ́ni tí wọ́n ń lu ṣẹ́rẹ́ ìkà, àwọn tó ń lu ṣẹ́rẹ́ ayé, àwọn tó ń lu ṣẹ́rẹ́ láti yí ìpín ọmọ ẹni padà, lórúkọ Jésù, gbogbo ẹni tó lu ṣẹ́rẹ́ ibi lórí àwọn ọmọ mi, lórúkọ Jésù, Olúwa dá lórí ọmọ ẹ̀.
Àmín Jésù.
Ọkùnrin ló lu ṣẹ́rẹ́ ibi lórí àwọn ọmọ mi, lórúkọ Jésù, Olúwa dá lórí ọmọ ẹ̀.
Àmín.
Obìnrin ló lu ṣẹ́rẹ́ ibi lórí àwọn ọmọ mi, Ẹ̀mí Mímọ́ dá lórí ọmọ ẹ̀.
Àmín.
Ọmọ kékeré ló lu ṣẹ́rẹ́ ibi lórí àwọn ọmọ mi, Olúwa dá lórí àwọn ọmọ ẹ̀.
Àmín.
Gbogbo ṣẹ́rẹ́ ayé èyí tí ọ̀tá ń lù lórí àwọn ọmọ wa, lórúkọ Jésù, bí mo ti ń lu ṣẹ́rẹ́ ti Jésù yìí, táwa ń lu tambourine láti yìn wọ́n Ọlọ́run, tambourine yìí àwa fi ń yin Ọlọ́run ni. Gbogbo ẹnikẹ́ni èyí tó ń lu ṣẹ́rẹ́ ibi lé wa lórí, tó ń lù lórí àwọn ọmọ wa, Ẹ̀mí Mímọ́, ó yá dá lórí àwọn ọmọ ẹ̀.
Àmín Jésù.
Tá a bá ń lu tambourine ṣọ́ọ̀ṣì, a máa ń gbàdúrà, inú wa ń dùn ní, à ń jó lọ́wọ́, à ń yin Ọlọ́run lógo. Tambourine yìí àwa fi ń yin Ọlọ́run lógo ni. Gbogbo ẹni tó ń lu ṣẹ́rẹ́ láti yí ìpín àwọn ọmọ wa padà, lórúkọ Jésù, Olúwa bá wa yí ìpín àwọn ọmọ ẹ̀ padà.
Àmín.
Ẹ̀mí Mímọ́ dálé lórí.
Àmín.
Olúwa dálé lórí.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó ń lu ṣẹ́rẹ́ ibi lórí àwọn ọmọ yìí, lórúkọ Jésù, Olúwa dálé lórí.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin ọmọ tí ayé ti lu ṣẹ́rẹ́ ibi lé yín lórí, gbogbo ìpín ẹ̀yin ọmọ yìí, gbogbo ẹ̀yin ọmọ tí wọ́n ti lu ṣẹ́rẹ́ ibi lé lórí lórí social media yìí, lórúkọ Jésù, mo pe ìpín ẹ̀yin ọmọ yìí ní ọ̀sán gangan. Bí ẹ̀yin ọmọ yìí bí ẹ ṣe pọ̀ tó, mo ní mo pe ìpín yín ní ọ̀sán gangan yìí. Gbogbo ìpín yín, ìṣẹ̀dá yín, lórúkọ Jésù Olùgbàlà, ó yá kó lọ dá lórí oníbi.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ibi kó lọ bá oníbi.
Àmín.
Àṣàsí kó lọ bá alásàsí.
Àmín.
Àrántí kó lọ bá alárántí.
Àmín.
Gbogbo sára ibi, lórúkọ Jésù, Olúwa dá lórí àwọn ọmọ wọn.
Àmín Jésù.
Gbogbo ẹni tó lu sẹ́rẹ̀ ibi lórí àwọn ọmọ wa, Olúwa dá lé lórí.
Àmín Jésù.
Wọn ò gbọ́dọ̀ escape.
Yes.
Wọn ò gbọ́dọ̀ escape.
Yes.
Nígbà táwa bá ń torí táwa ń ṣe wàhálà lórí ọmọ, kò sí abiyamọ tó fẹ́ kọ́mọ wọn kún kó kù. Kò sẹ́ abiyamọ tó máa gbàdúrà kó ṣe òwò lórí ọmọ kó wá fẹ́ kọ́mọ ẹ kú. Mi ò sọ àwọn tó ń bímọ tó máa ń tọ́ wọn á tún bí ọmọ, àwọn kan ń sọ ọmọ nù, ọmọ òjọ wọn lójú o. Ṣùgbọ́n abiyamọ tó bí ọmọ, tó ṣiṣẹ́ lórí ọmọ, tó ṣe wàhálà lórí ọmọ, ẹ mọ̀ ní tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ mi, ọba ńlá tá bá mi ò ní góòdì, mi ò ní àwọn góòlù tèmi, àwọn náà wà ní òyìnbó yẹn. Ńgbà tèmi bá ṣe wàhálà lórí ọmọ, nígbà tèmi ò bá ẹgbẹ́ pé nítorí ọmọ, nígbà tí mi ò bá ẹgbẹ́ tò torí ọmọ, ọkọ mi ò ní àwọn nǹkan tí àwọn ẹgbẹ́ ẹ̀ fi ń ṣakọ nítorí ọmọ, kí irú mi wá ṣe wàhálà lórí ọmọ, kéèyàn kan wá jókòó kó wá ní àwọn ọmọ yẹn, kó wá ní kí ọ̀tá àwọn ọmọ mi kó ní kí ẹ mọ̀rú àwọn èpè yẹn ni. Mo gbàdúrà ní wákàtí ọ̀sán gógó yìí, gbogbo ẹnikẹ́ni tó bá ní kí àwọn ọmọ mi, tó ní kí wọ́n ráre nílùú òyìnbó, Olúwa jẹ́ kọ́mọ ẹ̀ ó ráre.
Àmín Jésù.
Gbogbo ẹni tó ní kí n ṣiṣẹ́ ọmọ kí n dànù, lórúkọ Jésù, Olúwa jẹ́ kó dẹrù ọmọ nù.
Àmín.
Ẹrù ayọ̀ ẹ̀ jẹ́ kó dànù.
Àmín.
Gbogbo ọ̀dájú abiyamọ tó ní kí èmi ọba lè Elizabeth, tó ní kí ọmọ mi kó ní kí wọ́n fi ikú ṣèrè jẹ, lórúkọ Jésù, Olúwa jẹ́ ó sunkún lórí ọmọ.
Àmín Jésù.
Olúwa jọ̀ọ́ sunkún lórí ọmọ. Olúwa jọ̀ọ́ sunkún lórí ọmọ. Ohun tó ń pa ẹni yẹn láyọ̀ gbogbo, Olúwa jọ̀ọ́ pa lẹ́kún. Gbogbo ẹnikẹ́ni tó ní ohun tó ń pa èmi láyọ̀, tí àwọn ọmọ mi bá pè mí, màá rẹ́rìn.